The first one, I think, is Balogun Eko. We have Bukky Jesse too. Bukky Jesse. I have MC and Sego. We also have who again? Wasiu Boya Yes, Abi, I don't know. I don't even think she see us right now. Wọ́n kàn play game. Let me start with Bukky Jesse because ọ̀rọ̀ tiẹ̀ kò ní pọ̀ púpọ̀. No, don't let me start with Bukky Jesse.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí, a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ǹkó bóyá.
Let me start with Balogun Èkó. A máa fi ọ̀rọ̀ gidi jẹ́ kọ́kọ́ fi Balogun Èkó bẹ̀rẹ̀. I saw video of Balogun Èkó, that is Bisoye, tí a fún wọn ti fún ní olóyè of kínní láti bí 2 weeks, I mean last week. Today is Tuesday, right? Today is Monday or Tuesday? Tuesday. Mo rí fídíò ẹ̀ last week. So fídíò tí mo rí last week yẹn, ó yẹ kí n ti sọ̀rọ̀ sí i nípa ọba Àwùjalẹ̀ tí wọ́n náà fẹ́ jẹ, tó ní ó ti pay attention. So ó funny sí mi gan wípé everybody now, people from Rẹ́mọ, gbogbo pátápátá ni wọ́n fẹ́ jẹ ọba ń sìn, even nígbà míì tí ò bá tọ́ sí wọn. But ìyẹn kọ́ ni mo fẹ́ sọ. I don't want to put my mouth. It's not yet time if I want to talk about it, but torí pé kò mi ò kò tí kò èèyàn kì í gbẹ́nu sí àwọn ọ̀rọ̀ púpọ̀ tí ò bá ti kàn. Nígbà tí K1, torí pé ó kàn wá, àwọn K1 á dẹ̀ rí pé àwọn nǹkan tó fẹ́ ṣe kò dáa, òun la ṣe gbẹ́nu sí. Kì í ṣe gbọ́rọ̀ lèèyàn máa ń gbẹ́nu sí. Ṣùgbọ́n tí mo rí lénìí ní fídíò kan tí ó ń go viral nípa, ó wà lórí mídíà, ó sọ wípé Governor Dàpọ̀ Abíọ́dún, èmi mọ̀. Let's play, let's listen to it first, so kó ba lè yé àwọn èèyàn tí ò tí ì gbọ́. Let's listen to. Èyí tó tiẹ̀ sọ fọ́nì sí mi, ó tún bú Governor Dàpọ̀ Abíọ́dún pé wọ́n ṣorí bí oyin ẹ̀ orí ẹyin, simply because èmi ti a máa ń ríra wa ṣá, àwọn èèyàn máa ń ríra wọn ṣá. Let me play this one. Fídíò mẹ́ta ni mo ti rí, but ẹyọ kan jẹ́ ń play lọ.
Your Excellency, President Bola Ahmed Tinubu, BVAS, Bàbá, Ọlọ́run ọba kò ní jẹ́ kí ẹni títí ẹ ti bàjẹ́ kó darapọ̀ mọ́ yín o. Tí ẹ bá bá Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ bá bá wọn da anything pọ̀ bí.
Ní orí chat, ẹ̀yin tó yẹ pé ẹ̀yin ti Governor Dàpọ̀ Abíọ́dún, ẹ farabalẹ̀ gan-an. Ẹ̀yin tí ẹ mọ nǹkan tá a fẹ́ sọ, ẹ farabalẹ̀ gan ní orí ọ̀rọ̀ eléyìí. Ọlọ́run á tẹ̀ fún wa ní ọgbọ́n, á fún wa ní ìmọ̀ láti sọ, ó dẹ̀ máa yé gbogbo èèyàn bó bá ṣe jẹ́ lágbára Ọlọ́run.
Ẹni tí ó gbé ejò tó gbé sí abẹ́ ni o, ó máa padà ṣán yín kẹgbẹ̀yìn ni. Yorùbá yẹn ní iná èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì o. Iná èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì. Ní year 2022, ní ìgbà tí ẹ lọ sí Ogun State, tí ẹ declare ara yín as èmi ló kàn, mo rí frustration yẹn, mo rí ní ara yín, mo rí ní ojú yín. Kò lè sí nǹkan méjì tó.
Fà Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún yìí ni, torí èmi rántí pé gbogbo nǹkan ní Governor Dàpọ̀ Abíọ́dún yìí ṣe pé kí ẹ má bàa di president. Yóò gbàgbé o, gbogbo bẹ́ẹ̀ ṣe lọ sí Ògùn State, kẹ́tọ́ débẹ̀ ní Governor Dàpọ̀ Abíọ́dún máa ti travel out. Ṣùgbọ́n ọjọ́ tí Vice President Yẹmí Ọ̀ṣínbàjò tí wọ́n lọ sí ibẹ̀, Governor Dàpọ̀ Abíọ́dún ó dìdí da aṣọ kan náà pẹ̀lú Vice President Yẹmí Ọ̀ṣínbàjò ni. Iná èṣìṣì kò fi jó èèyàn ní ẹ̀ẹ̀mejì o. Ó fi wọ̀nyí clearly pé òun ò ṣe ti yín. Ó ní meeting tí wọ́n ṣe pẹ̀lú Aláké, tí wọ́n lè sọ fún Aláké of Ẹ̀gbáland pé ọmọ ẹni ò kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ kí wọ́n gbé ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Ọmọ ẹlòmíì yẹn, ẹ̀yin ni o. Ọmọ títí wọn òun ni Professor Yẹmí Ọ̀ṣínbàjò. Ó ní ẹyẹ meeting tí wọ́n ṣe pẹ̀lú gómìnà Zamfara o. Ó ní ẹyẹ meeting tí wọ́n lọ ṣe nítorí yín ní Àbújá. Mi ò gbọ́dọ̀ máa sọ ní o, ṣùgbọ́n mo ní proof tí mo lè fún Governor Sanwó-Olú bí wọ́n send sí yín. Governor Dàpọ̀ Abíọ́dún ò ní oore kankan tó lè ṣe fún yín politically. Governor Dàpọ̀ Abíọ́dún ò ní electoral value, kò lè add.
Now, let me start with this. Ọ̀rọ̀ tí Balógun Èkó, that's Bísóyè, tí ó sọ n tó ti ṣẹlẹ̀ ní òótọ́ ni, kì í ṣe rọ́. And a lot of people, kò ń ṣe Governor Dàpọ̀ Abíọ́dún nìkan ló ṣiṣẹ́ àbí ló máa fẹ́ pé òkè o kí Professor Yemi wọ́n di president nígbà yẹn. Number one, tẹ́ bá wo orí Governor Dàpọ̀ Abíọ́dún, wọ́n máa ń torí tí èèyàn bá ti dépò, tí wọ́n bá ti ẹ̀ dépò gan, mo máa ń respect èèyàn gan. Kì í sọ pé torí mo sọ̀rọ̀ ní orí social media kí n kò máa la ẹnu mi. Ìgbà míì a máa kàn lanu tí emotion bá gbé wa wò. Tẹ́ bá wo fìlà wọn, number one, the same style of fìlà ni wọ́n ń dé. Nítòótọ́, ọmọ Rẹ́mọ ni wọ́n. Professor Yemi from Rẹ́mọ. Kí lorúkọ ẹ̀? Governor Dàpọ̀ Abíọ́dún is from Rẹ́mọ. Nígbà tí election yẹn, nígbà tí wọ́n fẹ́ decide nígbà yẹn, everybody, kì í ṣe Professor Yemi nìkan, the pastors, a lot of people, the àwọn gbogbo èèyàn tó wá lágbára nínú ayé gan, tó lágbára Nàìjíríà, àti àwọn ex military president, head of state, a lot of people, and a lot of people today, up to date, wọ́n jẹ series ìyà. Àwọn ìyà kan wà tí àwa yìí tí a jẹ tí wọ́n fi jẹ wá, tí wọ́n máa believe pé yàtọ̀ torí nǹkan kan. It's because of wọ́n bá wa sọ̀rọ̀ ńgbà yẹn àgbọ̀, wọ́n ń fìyà jẹ wá. When I speak for people at times, it's not because they are good to me. When I speak against them, it's not because I hate them. Even nígbà yẹn, èmi mọ̀ pé àwọn tó ń kọ́ àwọn èèyàn, ẹ máa gbọ́, torí Bísóyè gan, you yourself, mú bọ̀, àwọn tó ń kọ́ àwọn èèyàn nígbà yẹn, àwọn èèyàn yẹn, wọ́n kọ́ àwọn èèyàn ṣiṣẹ́ gan. Torí ẹ̀, tí àwọn èèyàn bá dépò agbára, you don't know what they can do. And let me tell you, kò sí ẹni tí a bá gbé ọkọ́ fún nílé ayé tí ò ní roko sọ́dọ̀ rẹ̀. Despite pé fìlà tí wọ́n ń dé sórí yẹn, fìlà bàbá Awólọ́wọ̀ ni, the style tí Professor Yemi Ọ̀ṣínbàjò ń lò, former vice president, èyí tí Governor Dàpọ̀ Abíọ́dún náà máa ń dé, bí style tó máa ń lò up to date, Awólọ́wọ̀ style ni, bàbá Awólọ́wọ̀ style ni. Nígbà tí bàbá Awólọ́wọ̀, nígbà ayé bàbá Awólọ́wọ̀ lọ́hùn, nígbà yẹn lọ́hùn, I was mo of course mo campaign fún bàbá Awólọ́wọ̀ dáadáa, torí pé step father mi gbà yẹn, Ògìdán, tí mo ní part of people tó dá Labour sílẹ̀, yeah, ní Ondo State. Wọ́n wà ní party ni wọ́n ṣe, ìsìn politician, wọ́n jẹ́ speaker ní Ondo State House of Assembly nígbà yẹn.
Wọ́n dẹ̀ no ṣé House of Assembly, wọ́n ṣe àwọn ṣe political kìíní, wọ́n strong, àwọn ló represent bàbá Awólọ́wọ̀ ní Ìkàrẹ́. So then a máa lọ campaign, mo máa ń kọ́ bá ṣe máa ń kọ orin. I know story when I talk, but story kan ni mo fẹ́ sọ sí. Mo kàn ń sọ fún yín pé but nígbà yẹn nìyẹn o. Ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn? Nígbà yẹn, a lot of people ní tí mo rí nípa, mo máa sọ good nípa President Tinubu, daddy wa, mo dẹ̀ máa sọ ibi tí wọ́n bá kù sí. Ọmọdé ò kì í júwe bàbá ẹ̀, but when it comes to the area of ní tó ṣẹlẹ̀ báyìí tí a máa sọ̀rọ̀ nígbà kan báyìí, nígbà báyìí báyìí, wọ́n lè ti máa lo cap yẹn àbí kọ́ máa ti lo idea yẹn kó tó di pé president gan kó tó wá sí power. Torí láti ọdún tí a ti mọ Professor nígbà tó ti dé power gan, even ọgbà tí wọ́n sì wà ní tó máa ń wá sọ́dọ̀ President Tinubu nígbà tó ti di president, tí wọ́n sì dánmọ́ lẹ́yìn wọn, mi ò rí wọn náà kọ́ máa dé fìlà yẹn. Ṣé ó sì yé? A lot of people ló kọ́ àwọn èèyàn ṣìnà náà, dẹ̀ sọ fáwọn èèyàn kí dẹ́ pé wọ́n kọ́ wọn ṣìnà nígbà yẹn náà, bìí pé wọ́n ní choice, wọ́n dẹ̀ believe pé ókè o, táwọn bá dìbò fún, táwọn bá mú Professor Yemi o, ó máa fẹ́ bọ̀ àwọn. That's believe wọn nìyẹn, ju táwọn bá mú President Tinubu lọ. Ṣó ti yẹ yín bẹ́yẹn? Kí n tó continue, kí n tó analyse ọ̀rọ̀ yìí, kí n tó sọ̀rọ̀ Bísóyè, torí Bísóyè himself ní tí mo fi máa ń tí máa fi ń gbé kudos fún President Tinubu nígbà míì láwọn ibi area kan, ó ní wípé nígbà tí wọ́n padà wọlé, tí wọ́n padà wá wọlé, tí wọ́n di president, he forgo a lot of people, a lot of people tó jẹ́ pé wọn ò tiẹ̀ ṣe tiwọn nígbà election, tí wọ́n mọ̀ pé wọn ò fẹ́ káwọn di nǹkan kan, wọn ò débẹ̀. He favour them and he let go. A lot of àwọn governors, even gan nílẹ̀ Yorùbá àti ní gbogbo àwọn state kan all over Nigeria, ṣé nílẹ̀ Yorùbá, especially Yorùbá, a lot of people ní ò fẹ́ kí President Tinubu kó di president, ni wọn ò fẹ́, ni wọ́n prefer wọn. Mo sọ authoritatively títí di ẹni pé Vice President Yẹmí Ọ̀ṣínbàjò ní majority wants. Yorùbá yẹn tó di wípé wọ́n protect, wọ́n like àwọn Yorùbá ńlá. Ẹ jẹ́ ká sọ pé àwa láyé enjoy sí mi. Anyway, mi sọ pé mi ṣe Yorùbá, mi dẹ̀ ń ṣe NC, èmi ò enjoy nínú ìjọba yẹn. Kọ́lọ́hún dá mi sí, kò sí bẹ́ẹ̀, torí ní Yorùbá ti rówó, owó la máa fi ń ṣayé. Anyway, gbogbo Yorùbá tí wọ́n wá di àwọn ló gbádùn yẹn, àwọn ló against bàbá Tinubu jù. Wọ́n jáde, wọ́n sọ wọ́n. In fact, àwọn tó tún wá ń bẹ̀bẹ̀, tó tún wá ń jà fún Christian lẹ́ni pé genocide wà, tó tún support àwọn other, like wọ́n náà support other country like America to come and save Christian. No Christian, kò sí Christian tó fẹ́ kàn di president. Kò sí Christian kankan, mo sọ ní pẹ̀lú ọkàn mi, tó fẹ́ kàn di president. Gbogbo àwọn èèyàn tó enjoy wọn lónìí, tó ń enjoy wọn jù, tó wá fún ní like bàbá, kí lórúkọ bàbá Oyèdépò, he came out, wọn ẹ ṣáà gbé voice note wọn, ó jáde rẹpẹtẹ pé we don't want him, we want this person, we do this and that. Ẹ wo bó ṣe fi àyè gbà wọ́n, ẹ wo gbogbo nǹkan tó ń ṣe. Àwọn èèyàn tó campaign àtàwọn tó fẹ́ wọn gan, àwọn ló ń jẹ ìyà lọ́wọ́lọ́wọ́ báyìí. Go and check it. Àwọn majority tó ṣiṣẹ́, tó dẹ̀ fẹ́ wọn lórí ipò, àwọn ló ń suffer seriously now. Kẹ́ ẹ lè mọ̀ pé one thing ni mo fẹ́ sọ fún yín pé bàbá náà lórí language yẹn pé there is no permanent enemy in politics and there is no permanent friend in politics. There is no what? There is no permanent friend in politics and there is no permanent enemy in politics. Tá bá ní ká máa sọ lọ, ká máa sọ lọ, ká máa sọ lọ, even Bísóyè yìí gangan kò sọ story Wàsíù dáadáa bó ṣe sọ story bàbá Tinubu. Ó sọ Bísóyè fúnra rẹ̀ tó lòun Balógun Èkó yìí, òun ló sọ gbogbo, ó sọ story tá a gbúdọ̀ lọ sínú ẹ̀ padà mọ́, bí wọ́n ṣe bí bàbá Tinubu, bí wọ́n ṣe gbé wọn wá, bí wọ́n ṣe jẹ́ bàbá yìí báyìí, bó ṣe sọ ti Wàsíù yẹn, Ó tẹnu wọn ti aṣíwájú jù bẹ́ẹ̀ lọ. Kò dẹ̀ wá ń gbà yẹn. Ṣé ní ìgbà tó ń sọ story wọn yẹn, ṣé ọ̀rẹ́ wọn ni ó jẹ́? Ṣó like wọn? Ṣó mọ̀ pé wọ́n máa di president? Àbó mọ̀ pé wọ́n máa wọlé kó tó sọ story wọn bẹ́ẹ̀? Bísóyè Balógun Èkó, tó ń mọ́ bọ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹ máa jẹ gba yín o. And I will talk about the Professor Emina. Ṣé àmọ́ gbogbo kọ́kọ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú yín now, telling people that okay o, everybody want Professor Yemi. And tẹ́lẹ̀ mú nǹkan, Professor Yemi tó bá ní ambition yẹn, tó dẹ̀ ní ìtẹ̀mí rí tí mo fi mi against wọn. I pray for him, I support him when he was in power. Mi jẹ́ kankan, but mo mọ̀ pé he hates me very well and I know the reason. Kí ni reason? Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ní blog, tí mo bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ K1 àti Pastor Anu Òjó, àwọn pastor tó ṣẹ̀ mí. I'm not against it, I'm a Christian. Mo dẹ̀ lè fẹ́ Muslim. I'm saying it up to date pé I can marry Muslim, okay, but I'm a Christian. Mo lè borí kí n borí gbà mí bí Muslim o, but I'm a Christian. Mo ti gbé ní ilẹ̀ Lárúbáwá rí, ṣó ti yé yín, tí mo ní company sí Dubai, I understand, investor ni mí ní ìlú Dubai. So now, mo rí nígbà yẹn wípé mo ṣe mistake kan. Mistake yẹn náà dẹ̀ rí lónìí, mo kàn tẹ̀ bí mistake mọ́. Mo dẹ̀ mọ̀ pé kò sí mo ṣe lè sọ̀rọ̀ fún àwọn Ogun State yẹn. They hate me láti ìgbà tí mo ti sọ̀rọ̀, tí mi ò ti support Professor Yemi kò di president. Ìyí tí mo dẹ̀ rò rèé bíi pé ẹni tó more, tí mo dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, gbàgbé bóyá ẹnìkan máa lo seniority àbó ní ṣọ́ọ̀ṣì àbó ní kankan. I have fear of God, and people look at me as a baby, like kí ló ń sọ, because wọn ò rí mi pé okay o, bóyá mo wà ní tí bá yẹ pé bàbá mi no, ó kò lè mú wa lẹ́nu mi ṣá. They just want to rubbish you because wọ́n kàn decide ní, kì í ṣe bóyá o quality. They just want to rubbish you. Wọ́n lè rí pé aṣọ yìí àbí material yìí ṣe nice work, tí bá wọ̀ gan, tí bá wọ̀ ó fit mi, kó dẹ̀ decide pé I don't like the colour, I don't like the, you know, everybody have choice, okay. Mo rò nígbà yẹn pé ah, àwọn tó ń bá mi fa wèrè yẹn, a mistake tí mo ṣe lélẹ̀. Mo wá place, mo wá bí mo ṣe fẹ́ ṣàlàyé, because people will be coming under my platform, they ask me questions. It's a lie. I know we know kìnìkan kìnìkan ìgbẹ́dẹ́kodò. You know the way people used to place people on the media tó bá ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọn, kì í ṣe pastor nìkan, politician, pastors, gbogbo wọn ló ní àwọn èèyàn tó ń mount fún wọn lórí social media yìí. Èmi nìkan ni mo ti wà ní mo ti fẹ́ lo 8 years, mo ti lo 8 years lórí media yìí tí mi ò ní ẹni tó ń speak fún mi, tí mi ò ní pé ok, ẹni tí mo train lélẹ̀. But a lot of people copy me, they use my style, they even listen to me. A lot of bloggers too, systematically they are here now. They wọ́n máa mú point ní nǹkan tí n bá sọ, wọ́n á lọ elaborate ẹ̀, wọ́n á ṣe bíi pé ẹlòmíì gan. In fact, some pastors, that's why I keep gbogbo nǹkan tí Ọlọ́run bá sọ fún mi, mo ń tọ́jú ẹ̀ pamọ́ láti ìgbà kan, mi ò sọ mọ́ síta. They not speak to me. I say a lot of things. Àṣírí Ọlọ́run, ó ní àṣírí mi bẹ pẹ̀lú àwọn èèyàn mímọ́. The Lord reveal a lot of things to me. Of recent, the Lord revealed to me about Governor Sanwó-Olú. Àwọn oníkan tó lọ́run reveal fún mi nípa wọn, àwọn ló yẹ kí n máa pọ́n léjù. Again, Ọlọ́run tún reveal fún mi nípa ìyàwó president wa. Wàláì, kìí ṣe rọ́, ní ẹnu ọjọ́ mẹ́ta yìí tí mi ò mọ̀ tí wọ́n bá ṣe fún mi, tẹ́mi gangan fúnra mi ò mọ̀. The Lord reveal some people tó wà nídìí gbogbo nǹkan tó bá ṣe fún mi. He reveal them to me. But yẹn kọ́ ni mò ń sọ. Mistake tí mo ṣe lélẹ̀, àwọn èèyàn béèrè question lọ́wọ́ mi gbà yìí pé Auto Bola ẹ kìnnìkan kìnnìkan. Mo wá gbé, mo wá ní I'm going to post Àánú Òjó on my platform now for people to see. Ìgbà tí máa rí, torí gbogbo àyẹn tí bá ti ń sọ̀rọ̀ báyìí, they will go to, wọ́n á lọ mú Professor Yemi because he's a Christian. Wọ́n á lọ ṣe program lára kejì, wọ́n invite wọn síbẹ̀. Mo jókòó mi jẹ́jẹ́, wọ́n wá ń tag mi, tag mi, tag mi, tag mi ní picture. Mo ní òkè ọjọ́ tí orí mi gbóná gan, because that time I was crying. Iṣẹ́ yẹn, wọ́n ṣe ìkà fún mi, Wọ́n dẹ̀ ṣì kàyé dẹ̀ ń lọ lójúkorojú, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ wà obvious. And I have a child, ọmọ mi ṣì wà minor, ọmọ mi dẹ̀ ṣì wà ń sísí ẹ̀ láti ìgbà tí mo tún ti bẹ̀rẹ̀ sí tí mo tí ogun yẹn wá gbóná sí mi tí bí ọmọ tí àwọn ogun kan ti ń dìde ní ogun máfíà tá a mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo tún wá ṣe tán, ogun yẹn wá ń gbóná sí. Bí pásọ̀ ṣe ń ṣe tiẹ̀ làwọn tó wà ń gbòòrò ń ṣe tiwọn, làwọn aráalé ń ṣe tiwọn. Ó ti yẹ yín lẹ́yìn, ogun yẹn gbóná. Mi ò mọ bí tí mi ò mọ, mi ò, I don't even know what happened. Mo bá gbé picture bí tí Àánú Òjó àti Professor Yemi, because they are using Professor Yemi to silence me. That was what Àánú Òjó want to do by showing me any time tí bá ti sọ̀rọ̀ wọn pé they did this to me, they did this to me, yes, so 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 and so, nǹkan báyìí wọ́n ti ń ṣe ní church for a long time. They will now tag me bí tó ti dó pẹ̀lú Professor Yemi Ọ̀ṣínbàjò, and he was a vice president then. They are using him to fight. Part of reasons tí mi fi lè support wọn, èmi kọ́ mi ò gbé wọn débẹ̀, Ọlọ́run ni ò sọ wọn di president, kì í ṣe mi. Ẹ máa gbọ́ o. Ọjọ́ tí wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn láti gbé picture wọn, picture tọwọ́ mi bà wọ́n picture Àánú Òjó àti Professor Yemi àti ti Wàsíù Àyìndé àti other people, MC Osaria o, gbogbo wọn, including chairman Ẹ̀pẹ́ ńgbà yẹn, Àgbájé. Mo wá fi gbogbo wọn, mo wá kọ terrorist sórí ẹ̀. To God who made me, kì í ṣe Professor Yemi Ọ̀ṣínbàjò mo fẹ́ kọ terrorist sí, but nítorí pé Àánú Òjó ń fi bully mi pé even you expose us to any level, they cannot do anything to us. And what did they do to them up to date? Ọjọ́ tí mo ti ń sọ̀rọ̀ lórí bíbá, ṣé wọ́n dárúkọ Àánú Òjó rí? Go and check Àánú Òjó church. A lot of people are there tó wà ń bẹ̀ láti 40 something years ago, tí wọ́n ń retí pé wọ́n máa ní ọkọ, tí wọ́n sì wà ń bẹ̀ dọ̀là, tí wọ́n ní kankan, tí wọ́n dè mọ́lẹ̀ àwọn girls, oríṣiríṣi nǹkan. We mention it, kì í ṣe pé mo fẹ́ embarrass a lot of people at times, but for people to understand my message ipe báwo ni mo ṣe bá máa sọ, máa dẹ́ máa fi point, máa dẹ́ máa fi support, máa dárúkọ èèyàn sí. Do you understand? And now put a terrorist on it. That's the mistake tí mo ṣe. Kì í ṣe Ọ̀ṣínbàjò, Professor mi gangan mo fẹ́ kọ terrorist sí, but do you know that even that time I don't even know the, I'm saying this authoritatively, sorry for this, I don't even know that their government have a lot of terrorists under there or they produce terrorists. Wallahi talai. But the spirit of God is in me. It was a mistake, but again, I can say you today that it's not a mistake. That's the problem, that since then I can never mean I was not favored from them, and I can never be. I don't think I can be favored from anybody from Ogun State again. From that place, I don't think I can be favored again from there. If I try to speak for anybody, kí ni ìlú wọn má bàjẹ́, they want even my life to spoil, but Ọlọ́run nígbà bẹ́ẹ̀. And that's why they used to tell me every time that, you know what, when you do something to destroy people's life, remember it. I mean, just take it as a loan nígbà tó bá padà wá bẹ́ẹ̀. Àánú Òjó, Àánú Òjó Michael, Michael Àánú Olúwapọ̀ Òjó, òun ni mo fẹ́ sọ, òun ni mo fẹ́ mú picture níjọ́ yẹn. But because ní gbogbo ìgbà yẹn wọ́n ń fi Professor Yemi bully mi wípé we are the one, our vice president of Nigeria today is a vice, I mean, he's a Christian and he's also from Remo Odogbolu. You know what? And what is it? Odogbolu náà dẹ̀ ni màmá Àánú Òjó. Màmá Àánú Òjó, the father is from Ekiti, but the mother is Ọ̀sọ̀sà ni wọ́n, Odogbolu. And all the people tó jẹ́ ọ̀rẹ́ wọn tó ti wà, tó ti jẹ́ member Àánú Òjó for long time, tó ti like ẹ̀ for long time, àwọn Rẹ́mọ, Iléṣàn, Òdògbolú, gbogbo wọn yẹn, we know each other. Mo sọ pé àlọ́ Èbúté Mẹ́ta, ọ̀nà goruwa, gbogbo wọn yẹn, they are all set of people tí ó jẹ́ pé Àánú Òjó náà ti mọ̀. Tí bá dẹ̀ sọ pé mo mọ àwọn people náà láti bíi 30 something years ago, ṣó ti yẹ yín, tí mo ti mọ Àánú Òjó ń sìn, tí mo ti mọ Àánú Òjó is 34 years now, 34 years. Mo mọ ọ̀rẹ́ Àánú Òjó kí tó mọ̀ wọ́n, Wálé Òkè, I mean Wálé Babátúndé, sorry, náà Wálé Òkè. That's the mistake. Àní gbogbo ìgbà yẹn wá mọ mistake yẹn.
Platform mi gan, a lot of people wọn tí rí mi gbà yẹn, wọn dẹ̀ tí mọ̀ mí to this extent. Platform mi lè kéré sí o, ṣùgbọ́n a lot of people have no wọ́n mọ̀ mí. A lot of people, they bought my platform, they destroy it ni. For me, maybe I can be discouraged. It's not because people don't know me. I'm popular, and it's not that popularity that enter into my head and they systematically reducing me for me to be reducing myself. I'm not reduced. People may not attend to in my platform because I don't follow what they do or what they want me to do. I'm not a robot. I have my mind too. I have my own opinion, and I'm a woman being. I can decide for myself. Ẹ wá mọ̀ bí tí wọ́n fi wá favour Esabod títí di èní. Àwọn tó ń favour Esabod lára àwọn Ogun State, lára àwọn èèyàn tó jẹ́ pé mo sọ̀rọ̀ wọn àti gbogbo àwọn criminals tí ó ti dì pẹ̀lú mi. Esabod wá gbé fídíò yẹn because gbogbo yẹn wọ́n ti gbé Esabod lọ sí Nàìjíríà, number one, ó dẹ̀ ti ń attack mi. Àwọn tí ṣọ́ọ̀ṣì Àánú Òjò náà, wọ́n ti ya bò mí lórí social media. Some of them begging me before in the beginning, and some of them wọ́n sọ fún mi pé ń gbẹ́nu kúrò lọ́rọ̀ ẹnìkan, kí n mẹ́nu lọ́rọ̀ ẹnìkan lẹ́nu nínú ibẹ̀ yẹn. Lára àwọn church member Àánú Òjò kan tún wá, wọ́n pè Kẹ́mi Ẹgbẹ́yọdé. Òun náà ó máa ń ṣe television program ní Nàìjíríà gbà yẹn. Ó dẹ̀ ó pè mí, ó tún ọmọ yìí, ó sọ̀rọ̀ fún mi, òyìn kọ́ mò ń sọ. Esabod wá gbé fídíò yẹn, ó wá gbé lọ sí orí Useless Million blog yẹn, ìyẹn fídíò yẹn. Is everything okay? Ó wá gbé lọ sórí YouTube, ẹ̀mí lórí blog ẹ̀ tó máa ń pè ní kíní kan millions yẹn. Nígbà tó gbé débẹ̀ ní gbogbo ìgbà yẹn, ẹni tó ń wo orí Facebook yìí jù, tó máa ń wo ojú mi lè sọ ń sìn mọ́ o, Professor Yẹmí Ọ̀sínbàjò. Nígbà tó wà lásòrò kì í, àwọn ló jẹ́ kí orí àwọn Yorùbá bloggers àtàwọn kan tó wà ń bẹ̀ yẹn nígbà ayé Buhari kó popular. Bó ṣe gbé lọ, wọ́n ṣe ránṣẹ́ sí Esabod nìyẹn, kó ba lè gbé sílẹ̀ àti kó bá máa bá sọ̀rọ̀ nínú wọn. Ó wá sọ wípé bó ṣe wá rí pé gbogbo àwọn, yàtọ̀ sí pé wọ́n gbé lọ sí Nàìjíríà yẹn, ó wá sọ pé gbogbo àwọn important personality yẹn ló máa máa blog nínú ẹ̀. Is part of reasons tí wọ́n fi gbé lọ náà sí. Ṣé wọ́n ti gbé lọ Nàìjíríà ńgbà yẹn? Ṣé wọ́n ti gbé lọ Nàìjíríà ńgbà yẹn? Reasons, lára àwọn reasons tó fi lọ Nàìjíríà, Wàsíù dẹ̀ ló wá front láti gbé lọ Nàìjíríà. Ìjọ tó dẹ̀ máa gbé lọ Nàìjíríà, lára àwọn tó present ibi tó jókòó sí was former minister, ṣé kí ló fẹ́ àmì aviation, kí ló mi no, kí lorúkọ wọn, Rauf Arẹ́gbẹ́ṣọlá was part of people tó jókòó síbi tí Wàsíù ti ṣe bẹ́ẹ̀ dé ìjọ yẹn, tọ́nú wọn invite Wàsíù, tọ́nú wọn invite woman yẹn sí. Ó wá ṣe mo bí Esabod ṣe máa ń ṣe nǹkan. When he want to conquer you or he want to shut up your mouth, anybody around you, just all those Yoruba people, the way they used to do, they will go and go after all your family. My family cannot be go after apart from my daughter, because already I was talking about my family. Instead of them to talk about me, to come for that my family, kúmá tí mo ti ń bá wọn sọ̀rọ̀, tí mo ti ń yègé tiwọn yẹn náà ṣe lọ sọ, ọmọ mi náà lọ sọ́dọ̀ Esabod, all my family, because people now looking for a way to cover their shame. Kò ń ṣe àwọn Wàsíù, MC Zaria, àwọn olórin nìkan ló lọ sọ́dọ̀ Esabod. Everybody and now make Esabod popular again, apart from ó ti popular ní tiẹ̀ tẹ́lẹ̀, and now connected him. Òun ló fi sọ pé wọ́n sọ pé òun kò wá lọ máa speak fún APC, because àwọn nǹkan tó bá ṣe wọ́n mìíràn gòkè, a máa kàn fi sí routine àti plain plan àwọn payment and gbogbo iṣẹ́ tí Esabod ń jẹ lónìí, bíi pé kó máa talẹ̀ Nàìjíríà, kó jí ilẹ̀ wọ̀nyẹn gbé, kó máa represent wọn lórí social media, kó máa sọ pé òun ò dẹ̀ ń jalè, òun ò ń ṣe nǹkan tó bá dùn. Àwọn ilẹ̀ tó dẹ̀ ń jí tó wọn ajá lọ́wọ́ àwọn èèyàn, majority wọn jí ni. Ẹ máa gbọ́ o. So gbogbo àwọn tí mo sọ̀rọ̀ ń pa wọn yẹn báyìí, because they actually want somebody to be attacking me, to shut up me and to stop me. All of them, ọ̀dọ̀ Esabod. Go and check the video tí Esabod bá ń bú mi gbà yẹn, tó bá ti pé sórí media báyìí.
Wọ́n máa pé sórí ẹ̀ báyìí, wọ́n lè tó bíi 4,000, 5,000 tó máa wò at a time. Wọ́n dẹ̀ máa tẹ love, wọ́n máa tẹ like. Gbogbo àwọn ọmọ celebrate yẹn pátá, torí ẹ̀ kò sọ̀rọ̀ ẹ̀mí nínú wọn, àtàgbàlagbà, àtọmídọ́, àtọmọ kékeré, because all of them need money. Wọ́n máa wà lábẹ́ ẹ̀ báyìí ni gbogbo wọn, including àwọn tí àwọn ń bá jáde tó ń bú Esabod, tó fi ń wọlé àti Lizzy o, gbogbo wọn pátá gbogbo. Me, I have no one friend. Àtàwọn blogger kan tó yẹ pé wọ́n tún ti wá, wọ́n ti lọ, tí wọ́n ṣe blogging mọ́. They were, wọ́n kú lórí social media báyìí ni, tí wọ́n ń bully mi, tí wọ́n ń parọ́ mọ́ mi, and they busy lying against me. Ní tí mo ń sọ ń pa wọn tí mo ní wọ́n ṣe yẹn, wọ́n wá lọ ń fowó ra àwọn èèyàn, and that's why a lot of them, they are rich today, and they are now systematically also trying to demote me because, you understand me? So ní under Professor mi yẹn tí also ó get legion dáadáa, ní under Professor bó ṣe jẹ́ vice president gbà yẹn, a lot of my enemy, their muscle tún raise dáadáa sí. Nígbà yẹn, kò sí nǹkan kan tó lè ṣe fún wa sí MC, wọn rí kankan ṣe fún wa ní national kí bàbá ọmọ mi, despite pé wọ́n jẹ́ I'm a Christian, wọ́n yàn bàbá ọmọ mi. Ogun ọ̀tọ̀ ní ti pásọ̀ yẹn. So instead of Professor mi to look at that story in another form, kó try láti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọn mọ̀, because agbára gun àwọn náà. Mo sorry láti sọ, wọ́n jù wá lọ, wọ́n kàwé, ìwé tí wọ́n kà àti ilé tí wọ́n jáde àti background wọn, òun ló help wọn ní Nàìjíríà. Wọn ò ní orí méjì. Kí àwọn èèyàn ṣe ìkà fún yàn as a leader, mo rí ní bá ṣe lọ káàkiri ìlú, àwọn leaders wa, they speak for people, they try to listen to people at times. Wọn ò ní sọ pé torí pé eléyìí wà ní power, eléyìí ní agbára, eléyìí ní èèyàn in time, ok, àwọn kan máa rubbish wọn because of this person. Àwọn tó bá ó ti yẹ yín now, bí Esabod ṣe get muscle ni mo sọ yẹn títí dé èèyàn máa sọ pé they prefer her. Wọn kò ní òtítọ́ kan tó fẹ́ sọ. He support evil a lot, but because tó bá ṣe evil yẹn, tó bá dọ́dọ̀ Esabod, tó bá ti lè fún lówó, ó máa kọ́ bẹ̀ pa, á dẹ̀ máa bú ẹni tó ṣe right thing. Do you understand? And that's one thing I hate about people. Tán kàn máa lọ máa ní ẹ ìyá wa Esabod, ìyá wa Esabod. Esabod ò lè bí mi, kò ju ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé lọ lọ́jọ́ orí. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹgbẹ́ lòun àti Jùmọ̀kẹ́, wọ́n lè gbójú lọ lójú olójú. We have a baby face in our family. When my mom is talking to you now, ó máa rò bóyá ọmọ 60 something years ló ń bá ẹ sọ̀rọ̀ lórí fóònù. Ohun wọn yàn gan. Tí àwọn bá dẹ̀ ń dàgbà, ó yẹ kóhun ẹ̀ máa hold. That's number one mistake kan táwọn èèyàn bá rò bí àmì ìmọ̀ mistake mo ṣe lẹ́yìn ìgbà náà. Bí mo ṣe ṣe kí ni ẹ̀ tó mi ìwà tẹ̀ sí Professor mi lójú dáadáa until tí mo rí àwọn èèyàn máa pè mí sẹ́yìn pé a lo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Ọ̀ṣínbàjò la fẹ́ lò. Many of my video ni wọ́n máa pè wọlé wípé President Yẹmí Ọ̀ṣínbàjò ni àwọn fẹ́ lò, kí n gbé kí n má máa polówó President Aṣíwájú mọ́. Mo dẹ̀ sì mọ̀ ní gbogbo ìgbà yẹn wípé a lot of problem tí mo ń go through, mo mọ̀ pé part of it is also there, but mi ò ṣe bẹ́ẹ̀ fún wọn. Ìgbà tó ń fẹ́ ṣe ẹ̀ kí ni surgery ńgbà yẹn, tó ń fẹ́ ṣe surgery, tí bá jáde, tí bá jókòó for 3 days, I'm not rude. I help a lot of people. They can senior me by age. Tí bá ní background tó bá dáa, tó jẹ́ pé àwọn ò wà less, a ní background kan tó jẹ́ pé àwa náà bá ní opportunity táwọn ní, bí a ṣe rí àwọn èèyàn tó support wọn, màmá wọn àti bàbá wọn tó support wọn, rán wọn lọ sí school, ó possible tó dẹ̀ pé Nàìjíríà wa ó ti dàbí àwọn ìlú kan ní àgbáyé lónìí. Ó possible káwa náà má wà bí a ṣe wà yìí, because I know myself that I'm a good person and I help, I put my or many people, and I've rescued a lot of people from their trouble. And those of people you rescue, they want you to fall into trouble. Kó má dìde. Ìtí ọ̀rọ̀ Dàpọ̀ Abíọ́dún ló jẹ́ kí n sọ story tí mo sọ yìí. Of recent, mo sọ pé má fi wá sí ìjọba o. Many of them like it now, they support it and they like wọ́n gbé sí. But Wàsíù, kí tó máa lọ continue, ẹ má fi orúkọ mi ránṣẹ́ sílé ológbogbo oògùn àti tó bá ti ṣe gbé ọwọ́ agbára bùkún ẹ sílẹ̀, because you are causing more trouble. Ìwọ inú wà ní àwọn tó cause trouble sí tí àwọn tó dìde ogun tó ju ọjọ́ orí mi lọ tó dìde sí mi.
Ṣùgbọ́n jẹ́ ń sọ kankan fún ẹ, gbógun náà ti wù kó dìde tó, bó ti le tó, tọ́jú mi lọ, tọ́jú ọmọ mi lọ, wọn ò ju Ọlọ́run lọ. Tòun yẹn ló máa ṣe ní pé tí Ọlọ́run bá gbé ogun dìde sí àwọn tọ́lọ́run bá gbé tó gbógun dìde sí wa, àwọn ogun tó jù wọ́n lọ, a lè sọ fún ogun kan tó bá fẹ́ gbé ogun tó bá jù mí lọ, tó lóun fẹ́ gbé mi mì, tó bá lóun fẹ́ gbé wọn mì, a lè ní kó má gbé wọn mì. A máa pàtẹ́wọ́ fún yẹn ní pé báwa gbé wọn mì, torí a ti ń gbàdúrà lọ́jọ́ tó ti pẹ́. A lot of people just believe that we don't know what is happening. We know it. Bó ṣe hold me, even gan bó ṣe hold me ní system yìí down for people to be kó lè nà mí dáadáa, because wọ́n ti fowó rà. Mo ní báyìí, mo ní ẹ Professor mi wá sí Canada, bó ṣe jẹ́ pé wọ́n tọ́jọ̀ mi ń bìbà, wọn ò ṣe kankan sí. Ṣé wọn mọ̀ ń pa bí tọ́jọ̀ tí wọ́n tọ́jọ̀ mi, bí ọmọ mi bá ṣe ń go through a lot of time nígbà yẹn, ṣé wọn mọ̀ ń pa ẹ̀? Because of nǹkan tí mo ṣe ń gbà yẹn ni. Àwọn ta ló dẹ̀ kọ́ sí ẹ̀? Pastor Àánú Òjó cause it. Mo ti dé Canada yìí, mo ṣe fún mi ní brown paper, mi ti gba permanent residence ní ìgbà tí Àánú Òjó ti sọ pé kí n fún un ní ilé tó wà Nàìjíríà tí mo tún lọ renovate lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bí mo ṣe ní wọ́n ba gbolé yẹn jẹ́, àwọn owó pẹ́pẹ́pẹ́, owó tí mo yá nínú system àti owó tí mo ní tó yẹ kí n máa fi ṣe nǹkan fúnra mi, òun ni mo tún fi renovate ilé yẹn. Ẹ mọ iye tí mo lọ síbẹ̀ nítorí pé Àánú Òjó náà tọrọ fún ilé yẹn. How can a man of God be asking me to dash him my house lẹ́yìn tí mo ti dáṣẹ̀ nígbà tí wọ́n lé Àánú Òjó kúrò ní church, ní ìgbà tí ọ̀rọ̀ bàbá díyà, ọ̀rọ̀ church, ọ̀rọ̀ òdò ògbólú, ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, bàbá yìí Ọ̀nàgorúwà tó ṣẹlẹ̀ ní CAC, tó ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n ní problem pẹ̀lú àwọn military, àwọn head of state ńgbà yẹn, tí gbogbo nǹkan ṣàṣẹlẹ̀ bẹ́yẹn. I was there nínú ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n lé Àánú Òjó kúrò ní ṣọ́ọ̀ṣì. Kì í ṣe torí yẹn àwọn CAC, because ńgbà yẹn ó play game bọ́n báwọn youth ṣe máa ṣe ń sìn, torí ẹ̀mí kò lè tẹ̀lé youth kan. I love youth, but I cannot follow people that will cause me problem later. I've seen it before. Only the Red Sea, the Pharaoh you saw yesterday, you see there no more. And gbogbo àwọn yẹn gẹ̀dẹ̀rẹ̀ ní gbogbo gbà yẹn ṣé lábẹ́rẹ́ tó pé mo ṣì wà ní 20 something years, ní 30 something years ago yẹn, mi ti pé 30, so mo sì ní ẹ̀jẹ̀ youth yẹn. I was supporting people blindly without reason, without my own conscience, because wọ́n máa jẹ́ kí o gbé conscience tiẹ̀ sílẹ̀ ni, kó máa gbé tiwọn, kó create impression àti conscience tiwọn, kó fún ẹ lára tiwọn, kó lè máa gbé kiri. And I was supporting blindly. Gbogbo tó sọ nígbà yẹn, he used to sleep with all girls o, he used to promise them and he no marry them o, he's a bad person o, he's this and that o, he's causing commotion o. Gbogbo CAC pín sí mẹ́ta, wọ́n di wọ́sẹ̀ Terry àti Forum and Terim ní ẹ̀mí ní Àánú Òjó wà. And he promised me kó máa fẹ́ mi, bó ṣe promise gbogbo àwọn ladies ṣọ́ọ̀ṣì rẹ̀, àwọn tó wà nínú church, àwọn tó promise both home and abroad, wọ́n lọ bí ilẹ̀ bí ẹni. Ọlọ́run ló rescue àwọn kan tí wọ́n ní èèyàn, àwọn kan tí wọ́n bì ní tí àwọn family wọn tó ti brainwash gbogbo family wọn, tó ti turn wọn against family wọn, tó turn family against wọn, wọ́n sì wà ní church títí di èmi. Wọn ò ní lọ́kọ wọn, bí ọmọ bá lọ́kọ bóyá lọ́la. I was supporting this person with my money. I was making money. Ọmọ alájẹ ni mí, go getter ni mi, ò ṣe go digger, hard working person, supporting them with my money, with my body, emotionally, with all my resources, spiritually. Everybody reject wọn. Àwọn obìnrin gbà yẹn tí wọ́n máa tún wá tẹ̀lé wọn. Àwọn gbogbo owó tí mo rí ni mò ń fún wọn. Mo ti sọ sórí tó gùn. And Professor Emi is one of my fans. Wọ́n follow mi gan tó dẹ̀ ní beginning, wọ́n follow mi gan. Kì í ṣe pé wọ́n follow mi pé wọ́n love me. He followed me. He's one of people that used to watch me in the sunset. Torí anywhere tí bá ti rí platform mú lórí gbogbo platform. Sorry to say this, I block him because he fight me dirty. He use power over me like bí pé wọ́n bá ẹgbẹ́ wọn jà tó dẹ̀ mọ̀ pé tòótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ. Tó bá jẹ́ pé wọ́n tiẹ̀ jẹ́ Christian, tó jẹ́ pé àwọn Christian ló máa padà lò pé òkè afẹ́ di power á dẹ̀ pọ̀ gan, tá a bá fẹ́ dé iṣẹ́ election, a máa win ní àwọn ilé yẹn tá a fẹ́ nìyẹn.
Ọlọ́run make ẹ̀ tó wá jẹ́ pé President Tinubu, wọ́n wá ní mind kan láti jáde. Tí President Tinubu ò bá ní mind láti jáde, táwọn náà bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe wá rò létà gan tí ò ṣe nǹkan tó ń ṣe fún mi mo lọ ní pé àwọn ló fún wọn ní wọ́n ṣe sọ sórí ìta dẹ̀ ṣe gbọ́ tèmi mọ̀, àwọn ló fún wọn ní ticket wọn. Wọn ò mọ̀ pé wọ́n máa di vice president. Àwọn dẹ̀kọ́ ló het prophet no het President Buhari. Ọlọ́run ń lo bàbá yẹn bẹ́ẹ̀ ni Tinubu, bàbá Tinubu, ó lò wọ́n fún bàbá Buhari láti achieve dream wọn kan tó kú pé to be. He has been head of state. He was being overthrown by other his union colleagues. I'm not rude though, please, because when you are saying the truth, what people did and the story, they will tell you she's rude. I'm not rude. It's what I know. I'm not a baby of yesterday. If my daughter just come today, my daughter cannot be telling this story. Even my son cannot tell the story. But it's things that happen in between, I mean, that happened to me. It is a story of my life and things that I witnessed. And I'm not a baby when those things happen. And I'm not a teenager ní ìgbà tí mo pàdé Àánú Òjó ní 35 years ago or 34 years ago. And people be saying, "Who is this? Who is this? Who is this?" Because èmi ò ṣe crook. I cannot behave like a crook. I can be a crook, but I decide not to be. I can be bad, but I decide not to be bad person. And I now look at it that, okay, àwọn náà ní wọ́n ní ticket tó ń fún Professor Yemi, wọn ò mọ̀ pé wọ́n máa di vice president. Ọ̀dọ́ onítòótọ́ wọ́n ti jẹ́ ń lọ Bàbá Awólọ́wọ̀. When I'm telling story of Baba Awólọ́wọ̀ now, they máa sọ pé gbogbo story Nàìjíríà ló mọ̀ tán, because my stepfather, mo sọ ni, ó ti lọ sí power kìíní rí. That's ẹ̀gbọ́n àbúrò stepfather mi, that's yes, Ògìdán. Do you understand? Mo dẹ̀ sọ pé ńgbà tó gbé mi kúrò lé bàbá mi gbogbo ibẹ̀ ni wọ́n ti tọ́ mi tó stage kan nígbà mo sì wà ní kékeré náà gbà tí wọ́n kúrò. Do you understand? So I was telling you, I was saying all this thing. He's a lawyer too. Àní gbogbo ìgbà yẹn, anyway, kí n má kàn sọ story mi ìfẹ́ yàbàrà. So gbogbo nǹkan tí ó fa wàhálà ní gbogbo ìgbà yẹn, táwọn àwọn MC tí Wàsíù bá dẹ̀ ti give order, MC follow. Majority àwọn ẹni tí MC dì pẹ̀lú nígboro lónìí, bóyá olórin wọn ni wọ́n ti forgive, but each time tí Wàsíù tí nǹkan bá ṣe lónìí àbí ó ṣe MC lónìí, wọ́n máa padà jáde pé, "Hey bros, Ọlọ́run bá wa ti lọ ni." Is alive lẹ́ni ni wọn ò ṣe sọ nǹkan kan. Anytime tí wọ́n bá fẹ́ lo èèyàn láwọn fẹ́ ṣèkà, MC náà máa lò order from above yẹn. Tí Wàsíù bá give order fún MC wípé wọ́n sọ, tó bá sọ pé aṣáájú ló sọ, káṣáájú má sọ, wọ́n máa gbọ́ ni, tó wọ́n bìrì pé ó close mọ́ aṣáájú. Like bó ṣe dàárín Sego, bó ṣe gba orí àwọn méjèèjì mọ́ra ń jẹ́ tó dijú lórí stage, tí Wàsíù bá ti fẹ́ dijú, tó fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ wojú èèyàn, ó máa dijú kọ ní báyìí. Àdìjú lẹ́yìn tó gbé ìgò dúdú sójú, àdìjú, ó dijú nígbà tó fẹ́ la orí tẹ̀ bọ̀. Aṣáájú lè má sọ bẹ́ẹ̀ fún tó, ó lè má rí aṣáájú bá sọ̀rọ̀ débi pé aṣáájú máa sọ pé o ọmọ òun yẹn o, bó ṣe máa ṣe fún ọ rèé. But because ó ti mọ aṣáájú, tó ń bá wá sọ̀rọ̀ sí aláṣíwájú sọ̀rọ̀, á pè MC, á ní kó ṣe nǹkan báyìí báyìí, á dẹ̀ ṣe ní ó dà tẹ́nu governor, I mean Vice President Yomi Ọ̀ṣínbàjò. The father of my baby was killed. Mi nǹka ẹ̀ṣẹ̀ yẹn níbọ̀ tó mi nǹka ẹ̀ṣẹ̀ yẹn nígbà yẹn, mo sọ pé kódà tó nígbà yẹn, I was having a dream that to God made me, mo kọ́ gbogbo kí yẹn sínú diary mi. Ẹrù mi tọ́nà kó nínú ilé yẹn, a lot of things ó miss. I was having dream pé wọ́n rán èèyàn wá. Mo jáde lóru bí mo ṣe sùn jọ yẹn, mo ní mo lálàá pé wọ́n rán èèyàn wá láti wá fún mi poison yẹn. Ta ni mo rí? To God, mi ì parọ́, àlá lè gọ̀, ó lè má jẹ́ àwọn any other thing tó bá ṣe lọ́dà tẹ́nà wọn, tó bá jẹ́ influence wọn ni wọ́n fẹ́ fi ṣe ìkà yẹn fún mi. It's possible I'll be seeing him. I came out, I woke up that very night and I was saying it. Anything tí bá nígbà yẹn, màmá sọ síta pé I have a dream. Professor Yemi said they should come and they want to give me poison pé kí n jẹ. I said it on the media. Àwọn èèyàn wá wò pé, ah, ọmọdé ìbí yóò ń tàyè láti blackmail. Kí ni èmi àti wọn jọ dàpọ̀? Kí ni èmi àti wọn ṣáájọ ní business? Yàtọ̀ sí pé mo mọ ìlọ wọn, mo ti mọ, mo mọ ẹni tó close mọ́ ìlọ wọn yẹn, tó jẹ́ ọmọ Awólọ́wọ̀, family Awólọ́wọ̀ yẹn, that is a friend of mine.
Do you understand? And I was busy saying it, but today I apply more wisdom, but I can repeat whatever tí n bá sọ nígbà yẹn kí n tó repeat it. Kí ni wọ́n ṣe fún àwọn Christian yẹn, àwọn pastor tí mo sọ yẹn? I mention a lot of pastors èyí tí gbogbo wọn sọ lẹ́nìí, tó máa gbé sórí media, tó máa gbé sórí media, tó máa gbé sórí media, tó máa gbé sórí media. Wọ́n wá gbé sórí media sí nítorí pé àwọn kan ti rí ní tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà in another form. Èmi dẹ̀ mọ̀ dáadáa, kò sí nǹkan kan tí àwọn irú Ogun State yẹn wọ́n mọ̀ kán rán yàn lọ sẹ́wọ̀n, kò jẹ́ nǹkan kan fún wọn. First ìgbà tó máa tì mí mọ́lé for like 4 years, tó tì mí mọ́lé wrongly, ibẹ̀ náà ti set me up tí mo jẹ́ ìyà for 4 good years, Ogun State, in fact Remo precisely. I said my story. For fun, I was suffer, they tortured me. Tó máa ń sọ pé àwọn kan wà pé tẹ́lifọ̀dì bá pè mí bitter soul, o ò rí o ò purọ́. If anybody call me bitter soul, pé he said some things because he's bitter, I'm bitter because of what people have done to my life. There was a time tí mi ò bitter, but nígbà tí wọ́n pile gbogbo ẹ̀jọ́ tó wá ń pọ̀ sí, tó pọ̀, tó pọ̀, tó dá ẹsẹ̀. Of course, as a woman being tí mo dẹ̀ ní, mo ní good heart, I will be bitter. Àfi tó yẹ pé mo jẹ́ person kan tó jẹ́ I'm doing mo máa ṣe pé èrè iṣẹ́ mi mo jẹ, but kì í ṣe burú. So for that, and people have been bad to me. When I do good back to good to them, they have been bad to me. Of course I will be bitter because of that. Pé mo ní good heart, they pay me back with evil, with all the good things I've done. Mo rescue Àánú Òjò ní time yẹn, kì í ṣe mi nìkan mo rescue ẹ̀, but ẹni tó máa rescue ẹ̀ tó máa sọ fún mi pé open, do your mouth like this, I do it like that. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run bá tún ṣàánú fún mi, a lot of them pastor, they dealt with me because of Àánú Òjò yẹn. Àánú Òjò is influencers, I mean very influential, very influential. Number three ló jẹ́ ní gbogbo CAC ní ìgbà tí CAC tí kò tí ì ti gbogbo gospel tó ṣe báyìí ní 30 something years ago, something. Number three ní Àánú Òjò jẹ́, very influential. A lot of big people ní orílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ use mọ́, àtàwọn pastor tó big dáadáa, kì í ṣe àwọn tó ṣẹ̀ jáde sí àwọn set, àwọn k1, àwọn adó wọn má wò bẹ̀, adó wọn má gbowó, adó wọn má wẹ̀yìn, àìtẹ́ understand, adó wọn wájú, adó wọn lẹ́yìn, ó ti yé mẹ́rin. Ó wà very influential, and when somebody tó bá wà influential, tó lérò lẹ́yìn, tó bá ti bẹ́ẹ̀ jà, gbogbo èrò ẹ̀ tó kójọ yẹn unlawfully yẹn ló máa fi bẹ́ẹ̀ jà. Ẹnikẹ́ni tó bá bẹ́ẹ̀ jà, tó bá ní ipò agbára, tó bá lówó gan, gbogbo owó yẹn náà ó ready láti ná any amount láti fi bá ẹ̀ jà. Ṣé mi pé òfin sẹ̀ mo ní mo pe ọ̀gá mi kan pé mo máa ń pray, ọ̀gá mi yẹn ń kọ́, òun ló fún mi, ló kọ́ mi ní iṣẹ́ kìnìkan kìnìkan. Yes, ó ní mo pé kò dàgbé kọ́, he's a lawyer, he will not, and he's from I mean, ṣé election ni wọ́n ti wá, wọ́n ṣàwọ̀ láti kàn knows you know what, despite pé mo right 70 to 80% ní àwọn area kan, like bí àwọn èèyàn máa ṣe pé mo gbé Prophet Yẹmí, mo wá kọ terrorism, Àánú Òjò ni mo fẹ́ actually fẹ́ gbé ní ọjọ́ yẹn, but unfortunately I now pick Professor Yẹmí and it was written, mo wá pick ẹ̀ pẹ̀lú wọn, mo wá kọ terrorism. And since then too, I don't even know that people are just talking on the media, express, I mean expressing myself ipe òkè àwọn Nàìjíríà ti ń gbọ́, bóyá tó bá gbọ́ yẹn o, they be able to save me from these people, they will tell them to leave me alone. And then I even know nǹkan bá ṣe tí wọ́n fi ń dà mí láàmú ní ìwọ́n pa àwọn ìlú ti bí system ti ń gbọ́ Canada, yes, ní ìwọ́n pé America ti ń gbọ́. And I was now shouting, "Say no to killing, say no to terrorism. These people are terrorizing me, they are terrorizing me o, they are terrorizing me o, these terrorist activities." How did I know? Because God also is using me. And when God is using you, God is sending you. A lot of people will be selling you. God is busy sending me, and people are busy selling me one back cash. And when you are being sold, and you are and somebody you are being sold out, they will maltreat you, they do you the way they want to do you, because they already collect money. Anybody tí wọ́n bá fún lówó pé go and kill that person, máa pa nǹkan bá ní fìyà jẹ, ó máa fìyà jẹ ni. Ẹni ìyà tó jẹ mí ní system yìí, Bí gbogbo wọn ṣe wà yẹn, wọ́n dáwọ́ ìyà yẹn, wọ́n da ti ọ̀tá, wọ́n da tì mí, má jẹ́ kí n sọ bọ̀tọ̀. Ọlọ́run, gbogbo ẹni dáwọ́ ìyà tì mí, kọ́lọ́run bá mi dá ọwọ́ ìyà tì í, kọ́lọ́run bá mi rán ogun tó máa gbé wọn mì. Ọlọ́run ń jà fún mi, kì í ṣe rọ́. Èyí tí ò bá ronú kúwàdà, nǹkan bí ìṣẹ̀lẹ̀ báyìí tí when I look at the sign of some things that happen around that time, Ọlọ́run sọ pé ṣé I'm fighting for you, don't worry, don't worry. And God promised me that anytime anybody tó bá wù pé òun jù ẹ lọ, tó kàn fìyà jẹ, ó ní màá deal with them. So many people, they say you are telling story, you always analyse people you don't know. Ṣé àwọn tí mo analyse yẹn, kí nǹkan sọ̀rọ̀ kan mi ì tí bu ẹni yẹn o, àwọn èèyàn tó kún wọn lórí social media, wọ́n máa pàtẹ́wọ́ fún wọn because mo ti ṣe àwọn kan náà bìí pé we can kill you, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ wa tó rà lówó adẹ̀lọ́lá a lè ṣe ní tó bá wù ẹ́. Mi ì sọ pé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n Ọlọ́run tó ju gbogbo ẹ̀dá lọ, ó máa jà fún wa, ó máa jà fún mi, á jà fún wọn. Ogun yẹn ọ̀tọ̀ ní ogun gbà tí mo ní oyún, tí bá sọ̀rọ̀ kan, wọ́n máa ní she is talking about people. Ṣebí nǹkan tí mo rí mo sọ, and I never ask for all this story, pé gbogbo nǹkan tí mo kàn là kọjá yìí o, gbogbo nǹkan tí ẹ̀wọ̀n tí mo mọ̀ yìí o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láyé mi, I never ask for anything. Mi ò béèrè fún kankan nínú ẹ̀ wípé God, I want to know lágbájá to trouble me, I want to know this person to trouble me. I never pray for all of them. But quite unfortunately, bá béèrè lọ́wọ́ náà pé why God, á ní ká bí òun ò sí pé, and again, I can send you, I may be sending you. And when God is sending people, the real people God send, they beat them, they suffer them. But èmi o, wọn ò ní sọ̀kò pa mí, wọn ò torí mi ìṣiṣẹ́ òkò. Ṣó ti yé yín? Ìgbà tí gbogbo èèyàn wá sọ fún mi, because you know why then God wan bẹ sọ fún mi pé Auto Bola need to support us, because they know the ability and they know the gift God has given to me. Àwọn those who fighting me, who hate me, they know God love me and God has, I mean, God honours. Ọlọ́run máa ń honour mi, ó dẹ̀ máa Ọlọ́run honour rẹ̀ nínú ayé mi, kì í ṣe mi. Ọlọ́run ọ̀dọ̀ Ọlọ́run honour mi. I cannot honour God. He honours me. He is honour and he is honour, ó honour me. They know that God love me. They know that God used to answer my prayer, and they know that I based on the truth. But because of ego, because of power of this world, people don't want to accept. Wọ́n wá gbé ògo torí ẹ̀ títí dọ̀la. A máa sọ pé yes, you can be rejected. Kì í ṣe Ọlọ́run ló reject me. Tó bá jẹ́ Ọlọ́run ló reject me, I won't be here today be talking. Wọ́n lè máa ń sọ torí ẹ̀ mo ṣe sọ fún wa sí pé ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ ènìyàn ń fẹ́, bàbá irọ́ ni, because Ọlọ́run bó ṣe ṣàlàyé ẹ̀, báwa náà dẹ̀ ṣe rí bá ṣe ti dàgbà tó nú ayé lọ́mọdé tiwa, we can see that àwọn tó bá like nǹkan tó dáa, a lot of people who love bad thing, they will not love them. Bóni wọ́n ti fẹ́ gbà love ẹni tọ́lọ́run fẹ́? Ọlọ́run sọ pé má pa ẹ̀, má ṣe nǹkan burúkú, and nǹkan burúkú yẹn lè lọ́pọ̀lọpọ̀ people máa ṣe tó máa fi rówó, and people want to have the money. They rather do that bad thing and get the money and get their peace, believing that it's going to give them peace. Now, ọ̀rọ̀ Bísóyè la sọ débi, because Bísóyè sọ pé Governor Dàpọ̀ Abíọ́dún òkè mọ̀ pé I'm not supporting party, but I will say it the way it is. There is no permanent enemy, there is no permanent friend. But when you get to some level at times, tó jẹ́ pé bitterness ti wà gan, wọ́n wá ń sọ, wọ́n wá fẹ́ máa fi ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ compare wípé because ìsèyí ń lọ, wọn jẹ́ kán débẹ̀ ńgbà yẹn, kán kúkú fi compensate wọn, káwọn náà kúkú di president. If Professor Yemi Ọ̀ṣínbàjò want to be a president then, ó ní wọ́n ṣe máa gbé àwọn tó bẹ̀ wọ́n, tó wá lọ mú as a godfather nígbà tó yá, tó wá mú as a friend nígbà tó yá, tó wá kọ́ wọn, tó darí àwọn àti aṣíwájú rú. They are not any, I mean, they are not to him, they are destiny destroyer. But that time, wọ́n believe pé aṣíwájú is just our leader, is even in rank now. Tó bá wò dáadáa, wọ́n ti wá lò sí wọn because governor lásán ni wọ́n jẹ nígbà yẹn, wọ́n ti jẹ president. He is the governor, I'm now a vice president. Although wọn ò rò débi pé àwọn ló máa fún mi ní ticket tí mo lò, àwọn ló máa suggest mi, àwọn ló máa gbé mi wá síbẹ̀ yẹn. Wọn ò rántí mọ́. Wọ́n rán wọn wá wò ó sí pé after all, Àṣekiri kan, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ pé àwọn jura lọ, wọ́n ti wá fi sọ́kàn pé àwọn jù wọn lọ. I remember vividly that I cried one day like that in the bathroom because of what they did to President Bola Ahmed Tinubu. President Bola Ahmed Tinubu, ó ń dọ̀bálẹ̀ fún gbogbo wọn báyìí níjọ́ kan báyìí, kò sẹ́ni tí ò dọ̀bálẹ̀ fún. Tó bá tún dìde báyìí, gbàjà ní gbàjà ní orí ẹ dìde, ẹ lọ kí lágbájá. Gbàjà ló máa ń sọ jù. Tó bá ti pọ́ ń bọ̀ báyìí, ó ti lejú tí bàbá ti ní lejú pé òun ò ní kí Yẹmí, á ní dìde, ẹ dìde, á ní ẹ lọ kí Professor Yẹmí, á dẹ̀ lọ kí. That's bí àwọn ayé, bí ayé ṣe wà nìyẹn. Tí wọ́n wá, ó wá surprise mi lẹ́nìí, Professor, I mean President Bola Ahmed Tinubu yẹn, he protect all of them. I am telling you, he will not protect all of them today. Tó bá jẹ́ Professor Yẹmí Ọ̀ṣínbàjò ló wà ní power, aṣáájú wọn lè ti mú aṣáájú fúnra wọn sí ẹ̀wọ̀n. That surprised me. Mo sì máa ń wò pé, ah, he protect them today, he's protecting their life. Abẹ́rẹ́ pé gbogbo bí EFCC àti gbogbo wọn ṣe mú wọn, ẹ̀rẹ́ pé wọn rí nǹkan tó lè fi mú gbogbo wọn. So many of them tí wọ́n dìde sí wọn àti ọ̀rẹ́ wọn Arẹ́gbẹ́, àmì ọmọọṣẹ́ wọn náà, ọ̀nà ọ̀rẹ́ wọn kọ́, ọmọọṣẹ́ wọn Arẹ́gbẹ́. Bísọ̀yè tó ń sọ̀rọ̀ kínní tí wọ́n bá influence Dàpọ̀ Abíọ́dún gbà yẹn pé kó tẹ̀, ta ló máa tẹ̀lé, ta lè ṣíṣí máa gbè lẹ́yìn bí ò bá ń ṣe elégbò? Nígbà tí Vice President Yẹmí Ọ̀ṣínbàjò tó jẹ́ vice, tí aṣíwájú tó jẹ́ aṣíwájú wọn tí ò tí ì di president, tó jẹ́ pé gómìnà Lagos State kan náà sì jẹ́, wọ́n kọ̀ wá jẹ́ aṣíwájú APC. Ṣé wọ́n fẹ́ fi certain things lẹ̀ fún uncertain things? Tó dẹ̀ pé gbogbo àwọn èèyàn tó bá ti wà ń power báyìí àti gómìnà, they always look for the favour of vice president and president. Even them, most of them, tó bá fẹ́ bá president sọ̀rọ̀ tí wọ́n lè rí bá sọ̀rọ̀, vice náà máa ta sí. Nígbà tí Bísóyè sọ pé ẹ ẹ ẹ Dàpọ̀ Abíọ́dún ó ṣe báyìí, of course kò sẹ́ni tó máa gbè lẹ́yìn báyìí bí ò bá ṣe governor, tí ò bá ṣe vice president Ọ̀ṣìyẹmí. Tó mo ṣe sọ fún yín lénìí pé èmi rí kò yẹ kí n sọ bẹ́ẹ̀, kí n sọ fún ọ bọ̀ tó bá sọ tòótọ́ ńgbà wọn máa lórí sọ̀tì vice president. Wọ́n betray tán bá kọ́yàn ní ìwà burúkú, tó bá ṣe ìwà burúkú yẹn ti wà náà. Tó bá ṣe dáadáa kàn bá ní kó máa kúnlẹ̀ kiri ń jọ yẹn, wọ́n ṣe bí ọ̀gá fún wọn ni. Àwọn tó fún lóúnjẹ, wọ́n máa sọ bọ́n ṣe ń ṣe lórí media yìí náà ni. Tí bá ti gbogbo ọwọ́ tán bá ti gbé báyìí, àwọn tí ò tó ẹ wọ́n fẹ́ tó bá àwọn kan bá tún lò tó ti lò ẹ̀fún ẹrú, wọ́n tún fẹ́ lẹ́kẹ́ lómi lò ẹ̀bí ẹrú. Bá ti rí ọwọ́ wọn báyìí, wọ́n pe ọwọ́ àwọn eléyìí, but kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, Ọlọ́run nìkan ló lè gbà wá mẹ́. All of them today, they favour in this government. Àwọn tó wá sọ pé that's I mean wọ́n Tinubu tí wọ́n ṣiṣẹ́ yẹn, wọ́n sọ fún yín, wọ́n ń jẹ bastard stupid lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ní gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn, you all miss pé he must get to the power. They are suffering. That is why mo ṣe máa ń wò ń gbà mí pé when you love some people, you work for them, they never love you. Most of the time, bí love ṣe máa ń work ni pé the people you work for, you protect, you love, they don't even care for you. Tẹ́yàn bá ń sọ fún mi lẹ́yìn, the many of your enemy is from your household, people you care for. Ó ń ṣẹlẹ̀ ní parliament. You protect people, they are the people you protect, you are protecting, they are the one behind your case. I have a lot of story, but I won't say it. Professor Yemi, ṣe mọ̀ pé nature wọn is a lawyer. Àwọn dẹ̀ ni wọ́n ti jẹ́ kí kan Lagos tó ń gbà mí tí ẹ̀ gbórúkọ wọn rí ìgbẹ́ dọ́dọ̀ mi torí bóyá mi yìí ṣe criminal.
Mi ìdẹ̀ tó bá pẹ́ mo jẹ́ criminal gbà ẹ̀wọ̀n àìmọ̀ pé mo lè máa mọ àtòní kìíní kan gbádá àmọ́ máa lọ wá àwọn adájọ́ kiri. I'm not a criminal, so mi ì mọ story wọn. But nísìnyí, bóyá ńgbà tí mo dẹ̀ ti ń sọ̀rọ̀ táwọn èèyàn tó rè nígbà yẹn, bóyá wọn ò tí ì rè nígbà yẹn. Do you understand? Gbogbo àtẹ̀mí ti tá a ti mọ̀ àwọn tá a ń dárúkọ wọn yẹn, àwọn lè máa ti rè, torí ńgbà tó ń rè a mọ̀ wọ́n ni. Etiquette ìgbà tó ń bẹ̀rẹ̀ tí wọ́n á rè ní the real one, until people, God use Aṣíwájú to help him. God use him. So if Bisoye saying today that only ọmọ kan tó ní mò ń bọ̀ ẹ́ ipe Bisoye, I mean eléyìí of Ogun State is not, kò ṣe pẹ̀lú aṣíwájú. Aṣíwájú fúnra wọn, wọ́n ná stupid and bastard owó to get people, a lot, a little people Yorùbá tó wá support wọn at the dime minute. He pay hell of money. They announce it on the media. And if he doesn't do that, torí nǹkan táwa ò bá mọ̀ tí a bá rí, a máa ń wò pé àtọ́bàdẹ̀ pé bóyá dẹ̀ try o, ó dẹ̀ lè better ju eléyìí lọ. Tí wọ́n bá try Professor Yẹmí, ó lè a lè ní trouble tó jù báyìí lọ, torí gbogbo àyẹn yàtọ̀ sí pé kán pọ̀ kówó síta, wọ́n kàn ṣe tí wọ́n bá pariwo bí o, wọ́n máa sọ, wọ́n dìde máa ń gbé story wá ni. Anyway, má jẹ́ ń sọ yẹn. Ṣé mo pé mo ti sọ nǹkan tó fà á sìn tí wọ́n máa fi fẹ́ fi sọ pé wọ́n ń demote mi? Oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ ń bìbà tó yẹ pé tí n bá sọ̀rọ̀ báyìí, tí n bá sọ̀rọ̀ against Wàsíù àbí mo sọ̀rọ̀ against anybody tó dẹ̀ jẹ́ látọ̀dọ̀ báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ connection kan máa bá iṣẹ́ kan máa tẹ̀mí lára níbí báyìí, and I know it. Ikú ò ní pa mí lọ́mọdé, mi rẹ̀ ní kú síwájú ìyá mi láṣẹ Èdùmàrè ní ipa èèyàn, torí pé mo ṣe oore kan fún wọn rí, mo gbàdúrà fún wọn rí. Ọlọ́run gan tún fi wọ̀n mí nígbà tó tó stage kan. The Lord showed me. Wọ́n wọ bàtà, wọ́n tó stage kan, bàtà yẹn já, bàtà ìyàwó wọn. The Lord revealed a lot of things to me. Up to date mi ṣe ń sọ̀rọ̀ ní ọdún yìí. Ẹlòmíì ó pàtẹ pé tí n bá sọ pé nǹkan tọ́lọ́run sọ fún mi kó máa ṣẹlẹ̀ lọ́dún yìí, òun lẹlòmíì, pásítọ̀ mi tó lágbára nínú ayé máa ń gbọ́. Kì í ṣe pé mo fi ń boast. They know that God actually love me, and ọmọdé Ọlọ́run dẹ̀ ń lò, because ẹni tọ́lọ́run ò bá lò kò lè ní ìlà àmì ìfaradà to this extent. Mo máa ní ìfaradà. Ẹ mọ nǹkan tó tún ṣe fún mi of recent ni, wọn ò ní jẹ́ kí kan egbò kan tó bá dá àpá kan báyìí, wọn ò ní jẹ́ kó rí nǹkan tó mú mi wọlé. Àwọn yẹn kẹ̀dẹ̀rẹ́, wọ́n wá ń dóró sílẹ̀, wọ́n wá wò pé a máa jẹ àjẹgbé oró tá a bá dá yìí ni. Kò sẹ́ni tó dóró tí ò ní jẹ oró ẹ̀. Wọ́n máa sọ bóyá ìyá ẹ̀ ṣèkà, bóyá bàbá ẹ̀ ṣèkà. Irọ́ ni, kì í ṣòun. Ìka tó bá ti ṣẹ̀, bí òfin ṣe wà nínú ayé ìta bá sọ pé ìka tó bá ti ṣẹ̀ lọ́ba máa ń gé, bó ṣe wà níwájú Ọlọ́run ni. Èyí tá a kọ sínú Bíbélì wa, a kọ so that people can curb their family when they are doing evil, pé tọ́mọ ẹ bá lọ ṣẹ̀, tó bá sá lọ, ẹ̀ṣẹ̀ bàbá àbẹ̀wò lára ọmọ láti lọ kiri dé kẹrin, so that you can train your children to be good in society. Ó wá ní ẹni táyé ẹ bá bàjẹ́, Ọlọ́run má jẹ́ abáṣe o. Ṣáyé Dàpọ̀ Abíọ́dún ti bàjẹ́ ni. Ní Bísóyè fúnra rẹ̀, òun ló sọ gbogbo sítórì yìí. Ó sọ páwọn ò fẹ́ President Tinubu nígbà tó kọ́ fẹ́ bẹ̀rẹ̀ primary. Ó sọ sítórì wọn bó ṣe sọ ti Wàsíù yẹn, kò sọ ti Wàsíù tó ti President Tinubu. Tá a bá pọ́n kúlẹ̀, àmọ́ alọ́fọ̀ ọ̀ṣẹ́. Téèyàn ò bá gbàgbé ọ̀rọ̀ náà, kò rí yàn kankan bá ṣe. Tí ọdẹ bá lè ro ìṣẹ́, tó bá ro ìyà, tó bá pẹran nínú gbogbo, kò ní fẹ́ ní kankan jẹ. Some people show fake love because of what they can get from people. Wàláì, mi expect nǹkan kan lọ́dọ̀ èèyàn, but tọ́lọ́run bá ṣàánú mi school.
Kò sẹ́ni tí Professor Yemi as a vice president nígbà tí wọ́n lè mobilize. Kò sí ẹni tí wọ́n lè mobilize as a vice president, because at that moment wọ́n believe pé wọ́n, they are better off than President Tinubu. I'm not saying President Tinubu is not bad. I don't know, it's too much bad, but mi tí rí politician kan tó nice. Nígbà tí ìyàwó tó bá fẹ́ sílẹ̀, àbọ̀kọ tó bá fẹ́ gbà mí, tó bá wò dáadáa, tó dẹ̀ rí pé orí wickedness nínú ẹ̀, kò sí go and check ọmọ family and marriage and even relationship. You why detect wickedness kan nínú ẹ̀ pé, ah, why is this person wicked to me in this area? Ṣé politician kan wà? Please, I'm not insulting anybody. Elders, I respect you. Father, mother, I respect. Even ọmọdé oyún inú, mo fìbà mo respect yín o. But at times we don't need to hide the truth. We need to say, because òun náà ni medication wa, òun la máa lò tá a máa fi wà yìí o. Pains wà. A lot of people, wọ́n ti jẹ́ bitter souls. Professor mi Ọ̀ṣínbàjò máa ní òkè wọ́n fẹ́, after all, ńgbà yẹn bá Awólọ́wọ̀ fẹ́ di president, wọn ṣe wọ́n wá ń sọ̀rọ̀ Dàpọ̀ Abíọ́dún sí pé Dàpọ̀ Abíọ́dún quite on shame o. Mo rí maybe your brother or your sister ni tó ń àmì tó ń ọ̀nàjọ́ tó ń Adéníyì ní Ọ̀nàjọ́bí, ó ṣò ambulances tẹ́ ń lò ní Ogun State. Pẹ̀lú gbogbo owó tẹ́ kẹ́ fi ṣe, èèyàn gbọ́dọ̀ máa ṣe orò àwùjọ ọba bẹ́ẹ̀ ṣe ń ṣe ní Ogun State yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe party yẹn, kéèyàn máa ó máa ṣòwò ná, ó máa fi owó tó máa fi ra àkọ́ sí ìgboro àti ìlú, ó máa fi ṣe party. And again, ta lẹ fẹ́ fi jọ náà tẹ bá ṣe nǹkan tó dáa sílùú? Ta lẹ fẹ́ fi jọ? Ní ìgbà tí Professor Yemi wà níbẹ̀, Ìjẹ̀bú State, wọ́n ti ń béèrè fún ìlú yẹn kó wà divided. Ṣé wọ́n ṣe é fún yín nígbà tó wọ́ lọ́bẹ̀? Ìgbà tí ìdí ọ̀dà bàbá yẹn náà wà ń bẹ, bàbá díyà, ṣé wọ́n fún yín ní Ògùn State ni? Ta lẹ fẹ́ fi jọ ń sìn tẹ bá gbowó ńgbà tẹ bá tún ṣe? Ìgbà tí Kúforíjì jẹ́ speaker Lagos State, iná Ẹ̀pẹ́, ọmọ Ẹ̀pẹ́ ni, kò ní iná fọ́dún 8. Ẹ̀pẹ́ ò ní iná fọ́dún 8, bí wọ́n mú dé, wọ́n mú lọ. Ta lẹ fẹ́ fi jọ tẹ bá ṣe? Ṣe ló dàbí covenant pé tá a bá débẹ̀, ẹ̀ gbúdọ̀ ṣe nǹkan ẹ̀kọ́ kó nǹkan tẹ́ máa kó ni. Kí ni pé vice president Yẹmí Ọ̀ṣínbàjò jẹ́ vice president, kí ni state wọ́n fi dá? Kí ló fi show pé wọ́n dé ńgbà tán padà dé, wọ́n mà tẹ́ rug fún bàbá Dàwúrà, may his soul rest in perfect peace. Wọ́n mà tẹ́ rug fún Professor Yẹmí. Kí ni wọ́n ṣe as a vice president? Àwọn dẹ̀ ní logo yín, àwọn dẹ̀ ní ọ̀gá yín, àwọn dẹ̀ lẹ́gbà fún, àwọn ní mentor yín for now. Àná ẹ wá wo bàbá fìlà yẹn, bóyá ẹ máa lọ yọ fìlà wọ̀nyẹn. Ẹ má bínú sá o, àjàjà Professor, ẹ má bínú o, torí ẹ̀yin lọ́ọ̀yà lẹ́yìn àmì kí ni má jẹ́ ó yẹ ó ti yẹ yín. Ẹ má bínú o, ó yẹ kẹ́ bàbá Awólọ́wọ̀ ìwé wọn, wọ́n kà á, wọ́n ṣe nǹkan o, despite pé gbogbo ambition wọn láyé láti débi tán wọn ò débẹ̀ náà still yet, but wọ́n sì try, wọ́n gbìyànjú. But tí sì bàbá ẹni tó fẹ́ gbé fìlà yẹn tó wá dé, òun náà ni Professor Yẹmí. Wọ́n lọ nígbà yẹn, wọn ò fún wọn ní Ìjẹ̀bú State. Kọ́mọ kí ló máa pọ̀ sí wọn? Wọ́n kọ́ òkè afẹ́ Ìjẹ̀bú State, afẹ́ nǹkan báyìí, afẹ́ nǹkan báyìí. He care for nobody, just want to be president. Kọ́kàn kọ́ síbẹ̀ pé I'm a president, mo dẹ̀ ti jẹ́ president. Wọ́n nígbà tó ń lọ pé for 3 months, 6 months tí bàbá Buhari fi sick, pé wọ́n ṣe dáadáa. Ẹ má bínú sà, ẹ̀yin Ìjẹ̀bú o, kí náà ṣe fún yín? Tó wọ̀n mọ́jọ bí wàá gbé dẹ́kun mágolo àbí kí ni márúwá mọ́tò tí wọ́n ṣe ní China tó ń tà ní 300, 400 ní wọ́n ta mọ́tò àti 700 ní wọ́n ta. Tẹ bá tún bọ́ sọ́wọ́ aláròbọ̀ ní 700 ní China. Wọ́n wá fi canopy, wọ́n wá fi canopy sí, wọ́n kó canopy sí náà. Tó bá dé Nàìjíríà, wọ́n máa fi canopy sórí ẹ̀. Òun náà fi ṣe ambulance. Ẹ̀dẹ̀ ti wà ní Ogun State, wọ́n ti wà ní power now. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti wà ní power now nígbà tí Professor mi wà ń bẹ̀ tó ń jẹ́ vice president.
Àwọn ọ̀gbẹ́ni tó lọ, bọ̀dá yẹn náà, bọ̀dá onífìlà gbogbo, bàbá yẹn, ọ̀rẹ́ àbí kí lorúkọ ẹ̀, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ anybody kan yàrá gọ́vnà tó lọ tẹ́lẹ̀ tí wọ́n tó rà bí 7 years mọ́tò Nàìjíríà tó bá ra mọ́tò tó bá wọn bá ní ambulance tó bá sound, ó sì máa wà mẹ́, wọ́n kò máa maintain ẹ̀ ni. Àbí wọ́n lọ, kò dẹ̀ sí nǹkan tí ò ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, torí wọ́n lè gbé, wọ́n gbé mọ́tò èèyàn tán, mọ́tò gọ́ọ̀mẹ̀ntì tán, máa lọ sọ́ọ̀dì tí kò sí tí ò ṣẹlẹ̀. Kò sí nǹkan tá a lè rí tí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Má bínú, ìlú mi ni. Yes, we can break record for anything, either good or bad. We are genius, we are very, very talented. Báwo ni èèyàn ṣe bá máa ṣe party? Èmi mọ̀ ní gbogbo bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe wà yẹn, ó ní àwọn ẹgbẹ́ tí wọ́n máa fún wọn níjẹ̀bú tó pé àwọn ló bá máa ra aṣọ ẹgbẹ́ yẹn, gbogbo aṣọ, gbogbo aṣọ, gbogbo owó pátá. Tó bá tún di ọdún tó ń bọ̀, tó bá ti fẹ́ ṣe léyà sí, wọ́n tún máa gbé set of aṣọ míì. Wọ́n máa, ó ní allocation tó máa ń fún owó Ògùn State tó yẹ pé aṣọ ni wọ́n fi ń wọ̀, ojúde ọba ni wọ́n fi ń ṣe. Kò sí ambulance, kò sí nǹkankan. Ṣé ní Ògùn State, bí ẹ ṣe máa ń wọ aṣọ ojúde ọba tó tẹ máa gbé ìgòsójú yẹn, tẹ máa gbé gbogbo ẹ̀ báyìí, tẹ máa gun ẹṣin oríṣiríṣi, owó ńlá la máa fi ṣe. So ambulance yìí, kẹ̀kẹ́ márúwá ni. Anyway, àwọn India náà máa ń, àwọn ibẹ̀ ló kọ́kọ́, India ló kọ́kọ́ lo rickshaw tí mo kọ́kọ́ ti rí rickshaw. India ni mo ti kọ́kọ́ rí rickshaw. Wọ́n pè rickshaw, that's márúwá yẹn kán tó kó márúwá wá Nàìjíríà. India ni mo ti kọ́kọ́ rí. Bóyá wọ́n ń lò náà fún ambulance ní India, ìrò bẹ́ẹ̀. Èèyàn máa ṣe party bẹ́ẹ̀ yẹn, gbogbo allocation, torí I remember, mi ò fẹ́ dárúkọ gómìnà kan ńgbà tó wà bẹ́ẹ̀ báyìí, ó ní allocation tó máa, ó ní gbogbo ẹgbẹ́ tó máa fi kọ́ wọn lọ́rùn pé àwọn ló máa ra gbogbo aṣọ ẹgbẹ́ yìí. Godfather, ó máa jẹ́ godfather fún gbogbo èèyàn. Èèyàn máa lọ party tó ń wá sọ pé every pana party, party, party. Ṣé gbogbo ẹ̀yin gómìnà wa, ẹ̀yin gómìnà Yorùbá yẹn, ẹ máa ń jóná, kò sí tí ò ń jóná yín. Ẹ sì máa lọ fún dancing competition, wọ́n máa fi ń gbowó. Bóyá tó bá ti parí tẹ́nà yín, ẹ máa lọ dancing competition ní abroad, ẹ máa lọ máa ṣe, bóyá kẹ́kọ̀ọ́ máa organize dancing competition. Ìgbà tó mo wo nínú dé tó ń àkáǹtì, mo wo nínú fídíò tó ṣe lẹ́nu ibi tí gọ́fúnà Dàpọ̀ Abíọ́dún ṣe ló ń jó bíi nígbà tẹ́ bá ń jó bẹ́ẹ̀ yẹn, kí lọmọ yín máa jókòó? Kí lẹ fẹ́ jókòó fọmọ yín? Ọ̀dọ́ ilé lẹ̀ bá náà, ọmọ Ìjẹ̀bú tí ò dùn, tí ò dẹ̀ ṣe bá títa ló fẹ́ fi jọ gbogbo bí Nàìjíríà, gbogbo nǹkan ta ní Wàsíù ṣe yẹn, lifestyle yín ni. A kàn wá wò pé tá a bá kàn sọ pé kán má kàn ṣe ni bí ìpè kàn fẹ́ pa wọ́n dànù. They have started long time ago, but gbogbo owó tó yẹ ká fi túlù ṣe, ẹ má jẹ́ kán fi wọ aṣọ òkè tán, ẹ má jẹ́ kán fi ra gọ́gùn àti bàtà àti lẹ̀kẹ̀ àti gbogbo nǹkan tó máa ṣó ti yẹ yín bẹ́yẹn. Ẹ try kẹ́ ra ní tó bá fit yín. Ẹ̀yin lẹ́ màmá ń gbà ní Nàìjíríà yẹn, kò sẹ́ni tó ṣe gbogbo fashion yẹn ojúde ọba, kò sẹ́ni tó gba first lọ́wọ́ yín. Àwọn other states ń sìn tí wọ́n fẹ́ máa copy yín, ojúde wọ́n fẹ́ máa ṣe kíní kan dé, ẹ̀yin ló ń copy. Ìjẹ̀bú ló sì lead. Èkó òṣojúde ọba wọn ṣe kíní kan dé, ẹ̀yọ̀ dé yẹn náà máa ń ṣe, but wọ́n sọ fún yín pé wọn ò fi owó Èkó yẹn. Ọ̀dọ̀ Èkó generate owó ju Ògùn State lọ. Many things ló wà lẹ́kọ̀ọ́ tí ò sí lógùn State. And again, olórí wa nísìn Èkó yẹn ni. That is why Èkó yẹn ni priority wọn. Wọ́n sọ pé Sanwó-Olú ń ṣe báyìí, ó ń ṣe bẹbẹ, ó ń ṣe bẹbẹ. Wọn ò gbúdọ̀ má ṣe. Tí wọn bá ṣe, tí ò bá ṣe, ó wá ti kúrò bẹ́ẹ̀, because ẹni tó gbé wọn débẹ̀ tó lẹ́yìn Ọlọ́run, he want the Lagos to be the best. Is a pride. Èyàn mọ̀ pé tẹ́mọ kéèyàn wò pé ìtèmi, ibi tí mò ń gbé, mo fẹ́ kó jẹ́ the best. Ìyẹn nìyẹn. Tí wọn ò bá, kò sẹ́ni tó bá tí President Tinubu ò bá wá láti Èkó, àbí tí ò bá dẹ̀ jẹ́ president Sanwó-Olú, ó possible náà kó àwọn náà misbehave gbọ́ nǹkan tó bá ṣe mẹ́ẹ̀ẹ́tì understand, but Èkó máa fẹ́ lead. Ẹ mọ̀ kéèyàn fẹ́ lead, kó wò pé I just want to come out good. It's not by aṣọ tí bá wọ̀ nìkan, it's not by the way they bá ṣe display. You want to come out good. Àwọn tìjẹ̀bú yẹn, bó ṣe fẹ́ nìyẹn, wọ́n fẹ́ dress nítorí máa ń wà lórí wọn. Wọn ò fẹ́ mọ̀ bóyá ambulance wà. Èyí tí yẹn wá bẹ̀rẹ̀ sí ṣe, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kò sí ambulance? Á ti mọ̀ tí gbẹ̀nà pé kò sí ambulance. Ṣé kò ambulance wà nígbà uncle Yẹmí, uncle Yẹmí, uncle Yẹmí tó nìyẹn o? Kò pé uncle, kò pé ní vice president rí, kò pé ní your excellence, uncle ní, because mi sọ pé kò ṣe uncle ẹ̀ náà, Rẹ́mọ of course, Rẹ́mọ, àwọn Rẹ́mọ plus Rẹ́mọ sí Rẹ́pẹ̀. Ẹ má bínú mà, ẹ má bínú sà. Gbogbo owó tó yẹ kán fi ṣe aṣọ òkèlè fi wà tí ìgò kẹ́ fi gbé ẹṣin, kẹ́ fi ṣe fàájì, ẹ ṣe necessary things. Governor Dàpọ̀ Abíọ́dún. So Bísóyè, tọ́dẹ bá ròṣẹ́, tó bá ròyà náà, tó bá pẹ̀lú nínú gbogbo ní fún yàn kankan jẹ. Go and check gbogbo fídíò tí mo ṣe, torí ẹ̀mí anybody bá ta sí mi nísìnyí, tó bá kàn sọ pé it's not celebrating anybody. Àwọn tí mo celebrate lánàá kọ àti àwọn tí mo sọ pé mo gbèjà lánàá kọ, ṣé mi jọ́ lọ́hùn? Kí ni wọ́n ṣe fún ẹ lónìí? Wàá jẹ́ ìyá mọ́kànmọ́kàn mi táwọn á tún tiẹ̀ fún yà yín pé wàá àbẹ̀ iṣẹ́ jù. So tí ọdẹ bá ròṣẹ́, tó bá ròyà, tó bá pẹ̀lú, kò ní fún yàn jẹ. And no permanent enemy, no permanent friend. Kò sí ẹni tó lè sọ wípé kí Governor Dàpọ̀ Abíọ́dún, kí vice president Ọ̀ṣínbàjò kó má wọ́n ìyá àti kò sí. Rẹ́mọ ni wọ́n tún jẹ́ vice president nígbà tí Governor Dàpọ̀ Abíọ́dún ti wà lórí, tó ti wà nípò. Wọ́n dẹ̀ ń dé fìlà wọn. Ṣé Professor Yẹmí náà ò rí ni wípé wọn ní ambulance bẹ́ẹ̀? Ṣé wọ́n rí? Ogun State náà, ẹni tó kúrò mẹ́rin jọ sí, tán fi ajá kì tán fi gba plane sílẹ̀ ní ìlú tí àwọn China fi gba plane, Ogun State náà ló jẹ́ kó wọ́n disgrace President Tinubu lórí President Tinubu. Wọ́n disgrace Nigeria, China disgrace Nigeria because of owó tó ní díì kan tó náà ṣe pẹ̀lú Ogun State. Nígbà yẹn wọ́n sì sí private jet wa tó ń gbà nídìí wọn ní ọ̀rọ̀ ní tán lọ. Ẹ ti gbàgbé Ogun State náà. Itú tí Ogun State ti pa lọ́rọ̀ Nàìjíríà náà ló lọ ń bẹ̀ yẹn. Itú tí wọ́n ti pa lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí ló lọ ń bẹ̀ yẹn. Professor Yẹmí, ẹ má bínú o pé wọ́n forúkọ yín sí kinní mẹ́rin, ṣùgbọ́n ẹ má bínú, ẹ̀yin gan ìwà tẹ́ ẹ wà àti bí Ọlọ́run ṣe gbìn jáde nínú mi kì í ṣe mí náà ìkọ́, kì í ṣe ẹ̀yin ni mo fẹ́ ṣe lè kọ orúkọ sílẹ̀. Orúkọ yín, bí orúkọ yín ṣe ṣe, I mean bí picture yín ṣe ṣe mistake lẹ̀ mọ́ ti Àánú Òjò olórí pọntán wọn. Ó yé Ọlọ́run. Even tóun tó wá ń sọ pé daddy mi, daddy mi ni President Tinubu ṣe, kó má bu President Tinubu o. But èmi mọ̀ pé bó ṣe ní wọ́n wó ilé estate, wọ́n ti ta estate bàbá wọn, wọ́n ti wó dànù, wọ́n wá tàdà wọ́n tà kiri kan ta ẹ̀. Anybody tó bá ti group àwọn tí ó bá ti bú President Tinubu, ilé bàbá wọn bí pé kán tà dànù, ó lè má bẹ̀ wọ́n iṣẹ́ yóò ti yé yín, bí pé kán ta estate bàbá wọn. Wọn bí èmi náà, wọ́n sọ pé mo sọ̀rọ̀ sí wọn dáadáa torí Wàsíù àtàwọn olè tí ó ń pèrè lẹ́mísí. Mo ń bọ̀ fún ẹ, MC mi ti dé. Wọ́n lè máa wí pé tá a bá ti ń pè ní daddy wa, wọ́n lè kalẹ̀ kojú ṣó ti yé bẹ́ẹ̀ yẹn. Àwọn kan máa sọ pé ẹnìkan gbogbo ìjà tó ń bá wa jà láyé o, ẹ President Tinubu wọn ló you see. Anyway, má jẹ́ ń lọ síbi bẹ́ẹ̀ bíi pé kí gbogbo estate ọkùn Yẹmí ò lè bá Dàpọ̀ sọ̀rọ̀ pé kán fi ẹ́ lẹ̀, kán fi estate bàbá ẹ̀ lẹ̀. Ìyẹn mì pé ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀. Àwọn estate kan sì wà ní Èkó tó ń kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó yẹ pé wọ́n fi ipá àti agbára gbà lọ́wọ́ àwọn tó ń nílẹ̀ wọn àtògbù títì tí ìjọba kẹlẹ̀ mọ́ bá ṣe máa ń create, take law into our hand, ó sì máa ilẹ̀ sì máa.
Ẹ̀yin olólùfẹ́ rẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.